Ẹ kú dédé wòyí o, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá, lọ́mọdé lágbà, lókùnrin lóbìnrin. Mo tún kí yín ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí yín lórúkọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo kí yín lórúkọ gbogbo abiyamọ. Mo wá parí kíkí mi sí ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ bàbá, the Alan of Yorùbá land, the Arólé Awólọ́wọ̀, májèlébàjẹ́ of all the Yorùbá indigene, both home and abroad. Mo kí yín lórúkọ Olú Ọmọ of Yorùbá land, the Ààrẹ Májàsọ́lá, the Akéwèjẹ, Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín pé ẹ kú déédéé wòyí. Ẹ má bínú bóun mi bá ṣe rí bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹjọ́ yìí náà ni wọ́n fi ṣe wá ní a dẹ̀ máa rojọ́ ya máa débi tá à ń lọ. Ìbéèrè kan ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwa ọmọ Yorùbá, torí nígbà kan, bóyá last year ní 2022 àti 2023, làwọn kan pariwo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní Europe, tó wà ní London, káàkiri gbogbo ibi tọ́mọ Yorùbá wà, wọ́n náà fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má gbàgbé pé ìlú òyìnbó náà wà o. Àwọn ojúlówó ọmọ ọkọ ni mò ń bá ni mò ń sọ̀rọ̀ nípa wọn o. Kì í ṣe àwọn 2 by 2 o, kì í ṣe àwọn olórí burúkú ọmọ tó fẹ́ sọ ìrìn 40 ọjọ́ di 40 ọdún mọ́ wa lọ́wọ́. Wọ́n fẹ́ dógun lẹ̀ ní, ẹ má gbà, ẹ má gbà o, ẹ má tẹ̀lé wọn o. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ wípé ó ṣe wá jẹ́ gbà tí Yorùbá fẹ́ di ààrẹ lẹ wá jáde síta. Ẹ̀gbọ́n náà, ṣé lóòótọ́ ni bàbá Akíntóyè dógunlẹ̀? Ṣé lóòótọ́ lolóyè Sunday Ìgbòho ṣàdógunlẹ̀? Ṣé lóòótọ́ làwọn Yorùbá World Media wọ́n dógunlẹ̀? Gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa kí ìran Yorùbá ó dá dúró, káyé jìyà, ṣé lóòótọ́ àwọn fẹ́ dógunlẹ̀ ni? Ìbéèrè ni tó dẹ̀ jẹ́ kí gbogbo wa ó dáhùn. Ohun tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, olódodo á máa pín nínú ẹ̀. Ṣé àwọn ará Amẹ́ríkà, London, Canada, káàkiri gbogbo ilẹ̀ Yúróòpù táwọn ọmọ Yorùbá wà, ṣé àwọn ló fẹ́ dógunlẹ̀ sọ́dọ̀ wa? Ókè, àwọn ló rán Fúlàní káwọn máa máa pa wá àbí? Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tí aláìmọ̀kan fi ṣe ra ẹ̀ ló pọ̀. Ṣé àwọn ló rán Fúlàní lẹ̀ ká máa máa da ẹran jẹ oko wa? Ṣé àwọn ni àbáwọn tó wà nílùú òyìnbó, gbogbo ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó náírà, àwọn kidnapper wá pé ẹ máa kidnap àwọn èèyàn wa? Ntàlá ìmọ̀kan fi ṣe ra ẹ̀ ló pọ̀ jù. Ọ̀rọ̀ Yorùbá kan dẹ̀ sọ wípé tí ajá bá lẹ́ni lẹ́yìn, wọ́n ló máa pọ̀ bọ́. Ìgbà tí Yorùbá lẹ́ni lẹ́yìn tán làwa dojo akọ̀ àpọ̀ bọ́. Mo máa ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní irú àwa ìwà tẹ́tí sọ fún wa pé Yorùbá máa bọ́, Yorùbá gbọ́dọ̀ kó nínú Nàìjíríà, orílẹ̀-èdè yìí ṣe títí wá. Fìrífìrí free education tí bàbá wa Awólọ́wọ̀ ṣe ní irú àwa yìí dé bá. Fìrífìrí free health, ètò ìlera ọ̀fẹ́, ìgbáyégbádùn àwọn àgbẹ̀, àwa náà dé bá fìrífìrí. Lójijì náà ló parẹ́ mọ́ wa lọ́wọ́. Ṣé kí n wá sọ wípé gbogbo ọmọ Yorùbá àrùngún ni wá ni? Àwa rí àwọn ọmọ àwọn ìyá alálùbáríkà, wọ́n wà lẹ́yìn odi. Àwọn ò torí pé àwọn wà lẹ́yìn odi kan gbàgbé ilé. Wọ́n wá ní dandandan ìran wọ́n gbọ́dọ̀ bọ́ kúrò nínú ìgbèkùn. Wọ́n wá dìde. Ohun tó ṣe ní láàánú ni pé àwọn tó ń fìyà jẹ wá, wọ́n wá sọ fún wa pé ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o, wọ́n fẹ́ fogun jà yín ni o, àtúntẹ̀lé wọn lẹ́yìn. Òun ló jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé ṣé àwọn ará Amẹ́ríkà, ará London, ará Canada, ará Faransé, ará Bìrìtìkó, Ará Italy, Sweden, Holland, Germany, títí dé Asia country níbi tí gbogbo ọmọ Yorùbá wà, ṣé àwọn ló fogun jà wá lọ́wọ́lọ́wọ́? Ọ̀tọ̀ lógún ìbọn, ọ̀tọ̀ lógún ẹnu, ọ̀tọ̀ lógún ebi. Ogun ebi ló rọ̀gbà yí wa kálẹ̀ ní. À ń pariwo látijọ́ pé this country that you call Nigeria did not belong to us. Ẹni rárá o, àfi kí bàbá wa ọmọ olódò idẹ bá débẹ̀, yóò sọ̀lú dẹ̀rọ̀. Ṣé ìlú ti dẹ̀rọ̀? Àbáwọn ará Amẹ́ríkà ló tún fogun jà wá? Ṣé àwọn ará London ni? Ṣé àwọn ará Canada ni? Ṣé àwọn tó wà, àwọn ọmọ Yorùbá tó wà ń lo òyìnbó ló tún fogun jà wá? Títọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ wa mọ́, wọ́n ní ẹ jẹ́ ká bọ́. Ọ̀rọ̀ èmi àti ẹ̀yin ó dàbí à ń torí ọ̀jà jà, ọ̀jà níta ní jà lẹ́yìn kùlé òun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ èmi àtẹ̀yin ṣe rí. Ẹni tá à ń torí ẹ̀ gbàwẹ̀ tí ń jọ̀sán, bẹ́ẹ̀ lọ̀rọ̀ èmi àtẹ̀yin ṣe rí. Mo wọnú fídíò kan lẹ́nìí, wọ́n ń dárúkọ àwọn orílẹ̀-èdè, wọ́n wá dárúkọ èdè wọn síwájú ẹ̀. Wọ́n dárúkọ France, wọ́n ní French. Wọ́n dárúkọ England, wọ́n ní English. Ìgbà tó dórí Yorùbá, tó dórí Nàìjíríà, wọ́n ní Hausa language, Hausa. It show that Yorùbá did not recognize in this country. À ń sọ fún yín, ẹni irọ́. Àwọn tó fẹ́ gbà wálẹ̀ tọ́lọ́run gbé dìde, ẹni wọ́n fẹ́ dógun lẹ̀ ni. Ṣé àwọn ló ń fogun jà wá báyìí? Ìbéèrè tí mo wá béèrè nìyẹn o. Àwọn kan kóra wọn lánàá, wọ́n pera wọn ní ọmọ Gani Adams náà, bá wọ́n pè mí náà, wọ́n ń fèpè ránṣẹ́ sí àrọ́mọdọ́mọ wọn. Àánú wọn ṣe mí púpọ̀ torí pé wọ́n ti jẹ́wọ́, wọ́n ti dalẹ̀ Yorùbá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Yorùbá wípé ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. The reason tó fi dá OPC lẹ̀ ni wípé kí ìyà má bàa jẹ ọmọ Yorùbá. Kò sẹ́ni tó lè fi OPC pa ìtàn fún irú àwa yìí. Èrè ìdí tó fi dá OPC lẹ̀ fún ìjàngbara ọmọ Yorùbá ni. Kì í ṣe pé ká máa fi ní ọmọ Yorùbá lára, kì í ṣe pé ká máa fi OPC máa fi wọ agbádá funfun káàkiri, kí kidnapper máa pa lọ́tún kó máa pa lọ́sì, ká ṣe bíi pé ẹ̀ rí, kí Haúsá máa da oko jẹ màálù ọmọ, kí Haúsá máa da màálù jẹ oko ọmọ Yorùbá, ká sọ bíi pé ẹ̀ rí. And you call yourself a OPC. Ọmọ àlè látòrí olórí yín désàlẹ̀ tẹ́pẹ́rẹ́ yín ní ọmọ Gani Adams, ọmọ àlè ní gbogbo yín. Kí ẹ mọ̀ pé mo fún yín lórí ọ̀fẹ́, mo jẹ́ kẹ́ ẹ sọ tẹ́ fẹ́ sọ dáadáa tán lánàá. Ìyà ń jẹ yín, ẹ̀ ń jẹ̀kọ́. Ìyà ń jẹ yín, ẹ̀ ń jẹ̀kọ́. Majority of you tẹ́ ń sọ̀rọ̀, ó jẹ́ àná ẹ̀rí jẹ́ ẹ̀wẹ́ lómi bá a máa pera ẹ̀ ní OPC, àkísà ló máa wọ̀, aṣọ tó fi ń nulẹ̀ ló máa wọ̀ látòkè désàlẹ̀, a máa rùn pa. Yóò bá ní ìrínisí nìsọ̀ní lọ́jọ́. Ẹgbẹ́ra yín ní OPC, ajíjàgbara fún ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ pa Yorùbá. Ọ̀gá yín ń wọ agbádá, ó ń wọ agbádá orí burúkú kiri àti ẹ̀sìn tó lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀wẹ̀ lára àwọn tó sọ pé Sunday Ìgbòho, bàbá Akíntóyè fẹ́ dógun lẹ̀ ni. Ṣé àwọn ló dógun ebi lẹ̀ báyìí? Àbáwọn ló tún fogun jà Yorùbá? Ẹ̀jẹ̀ wí ogun eléyìí tó jà wá, ìṣe kò jogún ti bọ́ lọ́ní. Mo máa ń sọ dáadáa, ọ̀tọ̀ ní kẹ́nìyàn ó máa ní nǹkan, wàá ti mọ̀ pé nǹkan tó ò ní yìí ó máa fìyà jẹ. Ọ̀tọ̀ ní kó wá ní nǹkan, ní tó wá níyẹn kó tó máa fìyà jẹ. Ìgbé ayé tí Yorùbá ń gbé nìyẹn. Ah, bàbá wa lódòdó, ó máa ṣe o. Majority of you, a sọ fún yín wípé àwọn tó ní Nàìjíríà ò ní jẹ́ kí Tinubu ó rí ṣe. Ṣe ló yẹ kẹ́ ẹ jẹ́ kájọ pariwo lé olódòdó ọgbọ́n tó ní kó lò sí ilẹ̀ Yorùbá kí ìran Yorùbá ó bọ́ kó nínú ìgbèkùn, ṣùgbọ́n torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ, how market o. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, how market? Gbogbo ẹ̀yin èmi lọ́kàn, how market?
Ọmọdé ń kígbe, àgbà ń kígbe, majority àwọn tó pera wọn ní olówó gan, wọ́n kígbe pé ìlú lé àrírú èyí rí o. How market? Àwa sọ fún yín wípé àwọn tó ní ìlú, wọn ò fẹ́ kí ìlú ó tòrò, torí àyànmọ́ wọn ò kó nǹkan jọ rí, àyànmọ́ wọn ò fẹ́ ohun rere rí. Ajíríyà ni wọ́n. Ìran títí wá, ajífọláṣọ̀ṣọ́ ni wá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí, tí ọmọ tí ń jí ajífọlárera, ajífọláṣọ̀ṣọ́, tó bá ń gbé ní ìlú tí ń jírí ìyà, ògo ẹ̀ kò lè rí lò. How market o? Ààrò oúnjẹ jẹ́ o. Ṣé àwọn ará Amẹ́ríkà ni? Ṣé àwọn ará London ni? Ṣé àwọn ará Canada ni? Àbáwọn tó wà ní Europe ni? Ókè, bàbá Akíntóyè ló kó oúnjẹ kúrò ńlùú o, ló kówó kúrò ńlùú. Mo kọjá ní báǹkì kan láìpẹ́ yìí, àwọn tó wà níwájú báǹkì yẹn, ẹ rò pé stadium náà wà ní, pé wọ́n fẹ́ lọ wo bọ́ọ̀lù. Ogun ti dé o, kí ààyè ti ṣe yìí sí o. Tẹ́ bá tún lórí ọ̀fẹ́, tẹ́ bá tún wọnú báǹkì gan, mi ò gbọ́rú ẹ̀rí kí báǹkì máa sọ fún yín pé 5,000 náà máa fún yín látòrí káńtà. 5,000 ní. Tó bá lọ sí di ATM, tí ATM ẹ bá ti pọ̀ ₦20,000, ó tún rí kó tún dọ̀la. Kílẹ̀ ọjọ́ kejì tó mọ́, wàá ti rí àwọn èlò àti lọ rẹpẹtẹ bí gbẹtẹ́ ènìyàn bá nájà. Ṣé àwọn tó ní ẹgbẹ́ agbára wa kò nínú Nàìjíríà ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? Ìbéèrè ni, kì í ṣe ìjà. Ẹ̀yin Afẹ́nifẹ́re, tẹ́ ẹ torí wípé Akíntóyè, tẹ́ ẹ torí pé Professor Banji Akíntóyè ní ẹjẹ́ àgbà Yorùbá kò nínú ìgbèkùn, tẹ́ ẹ sọ Professor Banji Akíntóyè dọ̀tá, tẹ́ ẹ ló fẹ́ dógun lẹ̀ ní how market. Ṣé Akíntóyè ló ń fogun jà Yorùbá lọ́wọ́lọ́wọ́ àbí ẹ̀yin? Ẹni ẹ má da sédè, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Agídí ẹ ti pọ̀ jù. Ohun tí o máa jẹ́ kó a jẹ́ kó mọ̀ ọ́. Awólọ́wọ̀ ò kọ́ wa bẹ́yẹ. Ṣé Awólọ́wọ̀ ló ní kẹ́ ẹ máa wòran? Awólọ́wọ̀ ló kọ́ yín pé tó bá ń pa ọmọ Yorùbá, kẹ́ ẹ dúró, kẹ́ ẹ máa wòran? N tí ò jẹ́ kó dùn mí ni wọ́n pa ọmọ yín, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dá kẹ́ẹ̀dẹ̀ wòran. So called the Afẹ́nifẹ́re, bàbá wa Fáṣọ̀rántì, ìyá tó yẹ kó ṣe wá lóore, àwọn Fúlàní pa á. Kò sí kankan tí àwọn Afẹ́nifẹ́re ṣe sí. Ẹ̀yin tẹ́ ẹ pẹ́ra yín ní committee Yorùbá elders, ẹ̀ ń bá kan bọ̀ ẹlẹ́yìn lọ́sì àárín yín kẹ́ ẹ jáde kẹsẹ̀ condemn ẹ̀. The Fulani came out pé Nigeria belong to them. It's okay. Ìtọ́dẹ̀ jẹ́ kó di mímọ̀ fọmọ Yorùbá wípé orílẹ̀-èdè ní àwọn bàbá yín. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like ẹ. Jọ̀ọ́, mo ti tún kàn wọ́n léwo. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ Yorùbá ní bá a wí àákú, bá a tún wí ọ̀run là ń lọ. Kò sẹ́ni tó wálé ayé yìí tó ju sáyé rí. Láfi ní kí gbogbo wa ká gbélé ayé ká wúwa rè. How market? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá alétílápá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó gbọ́ fèrè ọlọ́dẹ tó ketí ikú sí. Wọ́n ní ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wọ́n, wọ́n dẹ̀ ń tàn wá, wọ́n ń tàn wá wọnú ìyá, dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Alpha, ẹ wo bí tá a bára wa dé. Ẹ̀yin náà lọ wá fídíò yẹ kẹ́ ẹ wò ó. Wọ́n kọ Amẹ́ríkà English, London, England English. Ńgbà tó dórí Yorùbá Nàìjíríà, wọ́n ní Hausa language we did not recognize in this country, so that this country did not belong to us. Àwọn tó dẹ̀ fẹ́ gbà wá kó nínú ìgbèkùn tí wọ́n ti lọ sílùú òyìnbó, lọ sí Amẹ́ríkà, Canada, London, all the European country, Tí wọ́n ti tọ́ tó ń pè ní àdùnwò, tí wọ́n ṣàánú àwa tá a wà ń lé pé káwọn náà ti ẹ̀rí ayé gbé, kí ìran wọn má parun. Àyàrí o, àwọn tó sọ wípé bó bá wù yín ẹ kú là ń tẹ̀lé lẹ́yìn. Ṣé bàbá Akíntóyè ló ń fogun jà wá lọ́wọ́lọ́wọ́, àbólóyè Chief Sunday Ìgbòho? Àbáwọ̀ tó pariwo Yorùbá Nation, ẹ jẹ́ gba orílẹ̀-èdè wa padà? Àbáwọn tó sọ wípé our forefathers, they are not in Nigeria, ẹ jẹ́ gba ẹ̀tọ́ wa ní ogún wa ní? Kí ló dé tà ń hùwà bí arúgbó ọmọ? Ẹ jẹ́ gba ẹ̀tọ́ wa padà. Ẹni rárá o, àwọn ará ìlú òyìnbó fẹ́ dógún lẹ̀ ní, ẹ má tẹ̀lé wọn lẹ́yìn o. Ṣé wọ́n ti wá dógún ọ̀hún lẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, ẹ má dá bàbá Èkìtì lóhùn, owó ló ń wá tí ọ̀jẹ̀ ní wá. Ẹ má mà dá ọmọ lúkà lóhùn o. Ẹ má dá ìṣèbí lédíkẹyẹ ẹnu ẹ tí ẹ mú ẹlẹ́nu pẹlẹbẹ, ẹ má dá lóhùn. Ẹ bá bẹ̀rẹ̀, ìyà ló ń jẹ wọ́n. Ta ni ìyà ń jẹ lénìí? Ṣé àwọn ará Yúróòpù, Amẹ́ríkà, Kánádà ló wá dógun lẹ̀? Abẹ́ ẹ̀ mọ̀ pé ogun ti wọlé tiwa. Ọ̀tọ̀ lógun ìbọn, ọ̀tọ̀ lógun ebi, ọ̀tọ̀ lógun ọ̀wọ́n gógó ọjà. Ṣèbí tówó bá wà lé lọ́wọ́ èèyàn, tówó yẹ wà tó pọ̀ rẹpẹtẹ, tí nǹkan bá wá lọ́jà, a máa yín mú sí ni pé ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, aṣáàrówó rà á. Bí nǹkan bá wá rọ̀ tó wálẹ̀ lọ́jà, tẹ́nìyàn ò bá wá rówó rà á, ikú dé. Ṣé àwọn ará Amẹ́ríkà ló wá kógun jà wá lọ́wọ́lọ́wọ́? Ẹ dá mi lóhùn o. Both the group of Emilokans and the group of One Nigeria. Ọ̀pọ̀ àgbẹ̀mí á ní, "Bàbá Èkìtì, I stand for One Nigeria." How market? Àwọn tá a sọ fún yín wípé ohun gbogbo tí à ń rí, bí ọmọ Yorùbá bá wà ní number 1 to number 20, iye òní kára ó tu Yorùbá. Ẹni irọ́ ni. Ẹ má dá àwọn ará Amẹ́ríkà yẹn lóhùn. Ẹ tiẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di president ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di governor ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di senator ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di olo wọ́n fẹ́ wá di ipò òṣèlú mú ni. And we ask them, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sọ wípé bóun bá di senator lọ́dún 8, ohun tó ń make l'Amẹ́ríkà, tó ń bá di senator lọ́dún 8, òun ò lè make ẹ̀. Àbí òtán pàpà ń para ẹ̀, ó lóun pajá. Àdá ń bà kọjá, inú àdá ń dùn. Àdá ò mọ̀ pé ilé àti wọ̀sùn òun lòún bàjẹ́. How market o? How market? Bó ní Nàìjíríà ṣe rí lọ́dọ̀ yín? Ẹ́ àti sọ fún wọn kí wọ́n gbà, wọn ò fẹ́ gbà, wọ́n á gbà. Àwọn tó létí tí ò fẹ́ gbà, wọ́n á gbà. Ẹ́ ìyà ní mú ọmọ aláìgbọ́n, ní mú ọmọ aláìgbọ́n gbọ̀n. Ìyà ni. Ẹ má dá Ìgbòho lóhùn, ẹ má dá Ìgbòho lóhùn, orúkọ ló ń wá kiri. Ẹ má dá Ìgbòho lóhùn, ó ń wá contract ní. Ẹ má dá Ìgbòho lóhùn, òun náà fẹ́ dolówó ni. Tẹ́ bá délé Ìgbòho, ẹ mọ̀ pé owó kọ́ ló ń wà. Orúkọ Ìgbòho ti halẹ̀ before Yorùbá Nation tó dé. How market o? How market? Lára àwọn tó gbèrú ń gbàyè lọ́hùn, wọ́n ní wọ́n Nàìjíríà ní ojú yín máa rí tí bàbá wọn olódòdó bá débẹ̀, gbogbo àwọn Fúlàní yẹn ló máa silent wọn. Everything ó jẹ́ àpọ̀, ẹ máa rí. Ó ti ní ká fọkànbalẹ̀, máa ẹ fọkànbalẹ̀, a máa gbé wálẹ̀. Ìlú wa yí, orí wa ṣe. Ẹ fọkànbalẹ̀, a máa gbé sókè. Ẹjájọ wo Yorùbá máa sọ wípé wọ́n ní àrùn ojúlé léyìí, ó yàtọ̀ sí àrùn ọpọlọ. Ohun tí gbogbo wa jọ rí ni. How market? All the group of Emilokans. Ọ̀pá pè bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ yóò Nàìjíríà ò lè ṣètò mọ́ àfi tí Yorùbá bá lọ́mọ ní ìwòyí láàárọ̀ yín.
Ìkan pè mí láìpẹ́ yìí, ọ̀rọ̀ ẹ̀gán ló jẹ́ kí n wá sórí show. Mo wá bí léèrè pé ṣé àwọn ará Amẹ́ríkà ò dógun lẹ̀ mọ́? Ṣé àwọn ará Canada ò dógun lẹ̀ mọ́? Ṣé àwọn ará London ò dógun lẹ̀ mọ́? Àwọn ará Italy, àwọn ará Germany, àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, wọn ò dógun lẹ̀ mọ́ àbí? Mo wá ní òkè Sunday Ìgbòho ò dógun lẹ̀ mọ́, Bàbá Akíntóyè ò dógun lẹ̀ mọ́. Àwọn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn tá a pariwo ẹjẹ́ àgbà orílẹ̀-èdè wa, tẹ́ ẹ sọ wípé orí wa ti yí, àìmọ̀kànmọ̀kàn ló ń dààmú wa, orí wa ò yí mọ́ àti wá mọ̀kànmọ̀kàn àbí ẹ ti ṣíwèrè jìnnà. Yóò bá pé nínú ọ̀rọ̀ wọn sẹ́, wọ́n ní àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀, àbámọ̀ wá kẹ́yìn ọ̀rọ̀ gbogbo yín. Nǹkan tó kàn dùn mí bẹ̀ ni pé bí ẹlẹ́ṣẹ̀ yín ṣe ń jìyà, olódodo ń pín nínú ẹ̀. Àbẹ́ ẹ̀ rí, Ọlọ́run má jábọ́ lórí burúkú dòwò papọ̀. Àwọn alétílápá tí gbogbo wa bá ti párùkù ń gbà yẹn lọ́hùn, ká padà lẹ́yìn àwọn olóṣèlú yìí, ká gba orílẹ̀-èdè wa. The majority àwọn ọmọ Yorùbá tó dìde l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Europe, Sweden, ní Holland, ní Germany, ní Italy, ní Spain, ní káàkiri gbogbo Asia country tó dìde, wọn ò dìde torí pé wọ́n fẹ́ di gómìnà, wọ́n fẹ́ di president. Ohun táwọn sọ wípé ni pé àwọn fẹ́ kí ara kó tu àwọn tó wà nílé, torí pé wọ́n mọ̀ pé tára ò bá tu àwa tó wà nílé, wọn ò lè gbégbé ayé ìrọ̀rùn níbi tó wà. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ nígbà tó sọ iye owó tó ń send sílé ní ọ̀sẹ̀. Tí ọwọ́ mi bá ba irú owó yẹn, màá fi kọ́lé. Tó bá tún di ọ̀sẹ̀ tó bọ̀, tó bá tún send irú ẹ̀, èmi náà máa gun mọ́tò, tẹ́mi náà máa ju pàkọ́ sẹ́yìn tí màá wá ṣí èsì sórí, bóyá dúdú mi ìbá ti dúdú dáadáa. Wọ́n mọ̀ ojúṣe tó yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe, àwọn ló ń ṣe. Ọ̀rọ̀ yín dàbí òwe Yorùbá kan ni tó ní akẹ́gìsè kò mọ̀ pé òbò ń ro adìyẹ. Wọ́n ní àgbàwá kò nínú ìgbèkùn. Wọ́n fẹ́ kọ́ wa bí ẹ̀ tí pẹja, ká má bàa fún wa ní ẹja jẹ mọ́, torí ẹni tó fún ni lẹ́ja jẹ ò ṣe ní lóore bí ò ṣe ẹni tó kọ́ ni bí a ti pẹja. Ṣé kí n sọ wípé orí inú yín bàtòdé yín jẹ́ ni? Wọ́n Nàìjíríà ẹ̀ rí bí tó bá wa dé. Wọ́n Nàìjíríà ó wá gbá wa ní kùmọ̀ lórí lójoojúmọ́. Wọ́n Nàìjíríà ó wá ń fa ayé Yorùbá sẹ́yìn. Wọ́n Nàìjíríà ó sọ wá mọ́gí. Èyí tó yẹ ká lọ síwájú, àdúró bí omi adágún. Omi adágún dẹ̀rẹ̀ kì í wúlò, kò ní ṣe wẹ̀, kò ṣe é dáná, kò ṣe é mu, akáwà bẹ́ẹ̀ náà ni. Ṣé àwọn ará ìlú òyìnbó ló ń fi ìyà jẹ wá? Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́, ṣé àwọn ará ìlú òyìnbó ni? Ẹ̀já ronúpìwàdà, ẹ̀já ronúpìwàdà, àtúnṣe sì ń bẹ. Kí ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti ṣàkólọ́ kẹ́ ẹ padà wálé. Ẹ rí àwọn tí ò gbàgbọ́, the majority of you that did not gbàgbọ́, mo sọ òyìnbó Yorùbá, did not gbàgbọ́. Ẹ̀yin ọ̀tá Yorùbá, ẹ dára lọ́wọ́ mi. Tí òyìnbó yẹn bá ti wá, màmá tó ẹ̀ sí yín ni. Àwọn kan tí ò gbàgbọ́ nínú Nàìjíríà, tí wọ́n gbàgbọ́ nínú èmi lọ́kàn, wọ́n tún tẹ̀lé olórí burúkú Dúpẹ́ Onítìrí lọ. Eré kóyálẹ̀ ń sá lọ, eré kóyákóyá wá di oko kóyálẹ̀ lọ, ó wá di oko ọmọ pẹ́ fún yín. Dúpẹ́ Onítìrí lọ ti sọ fún yín pé ẹ ní sùúrù, kò yé mọ́, kò mọ́tò tó fẹ́ pa fún yín mọ́. Apáriwo adẹ́tẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Wọ́n Nàìjíríà adẹ́tẹ̀ ní, èmi ló kàn adẹ́tẹ̀ ní. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Ẹlẹ́nu wọn rùn. Àwọn aráàlú òyìnbó yẹn fẹ́ dógun jà yín ni o. Àwọn gbọ́n, wọn á lò yín tán, wọn á drop yín ni, use and drop. Òyìnbó tí bàbá kan, bàbá àgbà ìyá kan tí ò ní jèrè ọmọ ẹ̀ tó sọ fún mi níjọ́ àná nìyẹn. Ní ìṣe pé ẹ má ní mo ṣe pé kò ní jèrè ọmọ ẹ̀.
Torí ẹni tí ò bá ti rore sí ọmọ làkejì kò lè jèrè. Ṣé àwọn ará Amẹ́ríkà ló ń lò wá, use and dump tán drop wa náà? Olóṣèlú àlòyìn, ẹ̀yin lẹ máa lẹ poster, ẹ̀yin lẹ máa ṣe rally, ẹ̀yin lẹ máa ṣe campaign, ẹ̀yin lẹ máa dìbò nínú òjò ní, nínú oòrùn ní. Nígbà tó bá dìbò tán, tẹ́dẹ́ Àbújá, tó dé secretariat sí wọn, wọ́n wá àbádọ́ yín, wọ́n wá ṣòfin tí ọmọ finamọ yín lábẹ́ dáadáa. Gọ́ọ̀mẹ̀ntì ló máa ṣe ₦48,000 ní fún workers, àwọn dẹ̀ ń gba millions every blessed week. Ṣé àwọn aráàlú òyìnbó náà ló ń gbógun jà yìí? Ìbéèrè ni. Tó bá jẹ́ àwọn aráàlú òyìnbó ló ń fogun jà wá, ká tètè pariwo gbàjarè pé ẹ gbà wá o lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà o, ẹ fi wá lẹ̀ fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì o, ìṣe wọn máa tẹ́ wa lọ́rùn bí a ò 00 a kò pé wà inú yín kó wá jáde síta. Ẹni tó jẹun tó bá wù, ẹni tó bá jẹun tó wù kó jáde síta. Brother kan wá lọ sọ́jà níjẹta, ó wá padà dé, ó ní tòmátò mẹ́rin ₦300. Mo ní wọ́n sì mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá dúdú ni, bóyá funfun ni, ẹ̀ tí ì rí nǹkan kan. Ijó tí Ìgbòho ní kẹ́ ẹ jó tẹ́lẹ̀ ẹ̀ ní jó, òun lẹ́ máa padà tó gbẹ̀yìn. Ìlú tí bàbá Akíntóyè ń lù fún yín tẹ́ ní ó kan létí yín, òun ló padà máa dùn létí yín gbẹ̀yìn. Tí ẹ ráwọn aráàlú òyìnbó tẹ́ ló fẹ́ dógun jà wáyẹ, orin tó kọ tó yẹ kẹ́ ẹ gbè, kẹ́ ẹ fi tayọ̀tayọ̀, kẹ́ ẹ fi kébò sí ọ̀hún, tẹ́ ẹ ní rárá ẹni bá wọn ké, ẹ̀yin lẹ́sìn máa kébò sí ọ̀hún jù, ẹ̀yin lẹ́sìn máa kébò sí ọ̀hún jù. Èpè kọ́, èpè kọ́. Last week rice is ₦68,000. This week, nígbà tó máa dọ́jà, ó ti di 79,000. Ẹ tí ì rí kankan, wọ́n mẹ́yẹ ẹ bọ̀ lápò ni. Ẹ sì ń béèrè bóyá dúdú ni, bóyá funfun ni, bóyá àwọn aráàlú òyìnbó ló ń dogun jà wá. Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ni, ìdáhùn tó dẹ̀ yẹ kí gbogbo wa máa dáhùn ni pé ṣé lóòótọ́ láti lódodo Ìgbòho Májàsọ́lá pẹ̀lú bàbá Akíntóyè ló ń dá ogun ja ìran Yorùbá? Rárá o, àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi, tó wà ní ìlú òyìnbó, àwọn ló dógun ọ̀hún ja ọmọ Yorùbá? Rárá o, àwọn tó pariwo Yorùbá nation, Yorùbá nation ní ẹja kò nínú Nàìjíríà yìí, Nàìjíríà jẹlẹ, àwọn ló ń dógun ja Yorùbá. Ìbéèrè tó yẹ kí gbogbo wa máa béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ máa jọ dáhùn ni. Ẹ tí ì rí kankan. Àánú ara mi ló ṣe mí, àánú ara mi, àánú ara mi ló ṣe mí, àánú ara mi ló ṣe mí. Ń dànù ara mi dẹ̀ sí ṣe mí, ó yé mi. A country that did not care about people. Bẹ́ẹ̀ nìyẹn kan sick, bó ń kú lọ. Ibi tí mo wá l'accident kan ti ṣẹlẹ̀ bí 3 weeks ago, ọlọ́kadà pẹ̀lú mọ́tò ni. Mọ́tò yẹn láṣẹ mọ́ búrẹ́kì lójijì lọ́lọ́kadà yẹ, ọlọ́kadà yẹ, tọkọ-tìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta ló wà lórí ọ̀kadà, èèyàn márùn-ún. Àwọn aráàlú òyìnbó ló ń fìyà jẹ wá o. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta gbára tó balẹ̀, wọ́n fètì lọ ni. Orí ìyá ti wú báyìí, bàbá dákú. Dùgbòdùgbò akówó sínú mọ́tò, ó di hospital. Ngbà tá a máa dé hospital, èyí tó yẹ kó kọ́kọ́ save life wọn, káàdì náà ní ká lọ́ọ́ gbà. Ọ̀ǹtì gbà tá a gba káàdì, a gba káàdì, family card fún wọn kó tó bẹ̀rẹ̀ sí ń treat wọn. That is the type of Nigeria. But lílo yìí, bàbá mi kan bá mi sọ̀rọ̀ ní ìjẹta, ambassador níran níran òní, aburú òní kàn yín, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ. Ó bá mi sọ̀rọ̀ níjẹta, àjọ sọ̀rọ̀ débì kan, wọ́n láwọn mú ajá wọn lọ sí hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì kẹ̀? Mo ní hòtẹ́ẹ̀lì, ṣé ajá yìí ṣe security ní hòtẹ́ẹ̀lì lamẹ́ríkà ni? Wọ́n wá rẹ́rìn-ín.
Wọ́n ní bàbá Èkìtì, àwọn ń jáde lọ, àwọn ń jáde lọ, àwọn travel ni, àwọn fẹ́ olùmọ̀ tó bí ọjọ́ bíi 5 bíi 6. So ní Amẹ́ríkà táwọn wà yìí, ajá ní hòtẹ́ẹ̀lì lọ́tọ̀. Tó bá ti mọ̀ wípé òun lọ, kò sẹ́ni tó máa bẹ́ wọn take care ajá ilé, wàá kó lọ sí hòtẹ́ẹ̀lì ajá. Àwa ènìyàn gẹ́ ò tí ì rí hòtẹ́ẹ̀lì lò ní bíbá yìí l'Amẹ́ríkà tí ò ní, wọn ò ní tí àwa ní ní ilẹ̀ Yorùbá. Ajá ní hòtẹ́ẹ̀lì, ajá ní hòtẹ́ẹ̀lì. Mo wá máa wọn jẹ́ pé ẹjọ́ tẹ́ bá dé hòtẹ́ẹ̀lì yẹn, ẹ kàn dára snap, ẹ kàn dára send ẹ̀ sí mi. Ajá ní hòtẹ́ẹ̀lì l'Amẹ́ríkà. Ohun tí àwa ní nílẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá, tí ajẹ́ number one ajíríyà, àwọn ò ní. Ṣé àwọn ará Amẹ́ríkà yẹn náà ni, àbáwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ máa dáhùn ni. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, kí ọba kó jí, tó bá jókòó lórí àpèrè, kó najú wo gbogbo ìlú, kó wá béèrè lọ́wọ́ ara pé ṣé lóòótọ́ lódodo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri àgbáyé náà fẹ́ dógun lẹ̀ ní ilẹ̀ Yorùbá, àbí Nàìjíríà ló ń dógun jà Yorùbá? Ìbéèrè ni tó wà fún gbogbo wa pátápátá láti béèrè àwa léèrè ká dẹ̀ dáhùn. Mo fẹ́ lọ ra oògùn ojú èyí tí mo rà ní last 2 weeks, ₦25,000. Ìgbà tí máa débẹ̀ lẹ́nìí, ó ti di 33,000. They want to kill us. Àwọn tó dẹ̀ fẹ́ gbà wá, tó fẹ́ yọ wá kó nínú ìgbèkùn, wọ́n sọ wọ́n di ọ̀tá wa. Wọ́n wá sọ fún wa pé àwọn ọmọ Yorùbá tó lórí ọ̀fẹ́, tí wọn ò gbàgbé ilé, tí àánú àwa tó wà nílé tó ń ṣe wọ́n, wọ́n wá sọ fún wa wípé ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá Ìgbòho lóhùn o, Ìgbòho fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá bàbá Akíntóyè lóhùn o, bàbá Akíntóyè fẹ́ dógun lẹ̀ ni o. Yorùbá Nation yẹ invisible ni o. Ẹ ti ya wèrè, ojú wa ti jọ ń jẹ àbí? Bàmí ambassador, ojú òní tì yín, ojú òní tì yín bàbá mi. Mo ṣe dárúkọ yín tán ni lẹ́wọlé yẹ. Ẹ máa bá mi send picture hòtẹ́ẹ̀lì ajá yẹn sà. Àwọn kan kó wa sínú ìgbé ayé ìnira, ìgbé ayé ìnira, ìgbé ayé rọ́jú jẹ rọ́jú mu. Wọ́n dẹ̀ àwọn tó wá dìde, àwọn tó wá dìde pé wọ́n fẹ́ gbà wá kó nínú ìgbèkùn, wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa níbi tó rí wa dàrú dé. Àwọn la tó wá ń tẹ̀lé lẹ́yìn. How market? Ṣáwọn ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó ló fẹ́ dógun lẹ̀? Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́, ṣáwọn ló fi ń jà wá? Kò sí iná, kò sépo. A litre of fuel lọ́dọ̀ wa ń bí báyìí, níbi tẹ́tẹ̀tà tó ti kéré jù ní 860. How market? Àwọn àdúgbò kan, kí náà pè ní iná, kò sómi. Tó o bá kọ́lé, ìwọ fún ara ẹ̀, tó o bá ti gbé omi sí, o ti dáràn. Ṣé àwọn ará Amẹ́ríkà, London, Canada, tó wà ní Europe, tó wà ní Germany, tó wà ní Spain, tó wà ní Italy, tó wà ní Faransé, Belgium ní, Holland ní, Denmark ní, Asia country ní, tẹ́ni wípé àwọn ènìyàn wọn gbẹ́dọ̀ gbégbé ayé ìrọ̀rùn? Ṣe gbọ́? Tẹ́ni àwa táwọn alẹ́ náà gbẹ́dọ̀ gbégbé ayé ìrọ̀rùn, pé bá a ti dá ẹrú bẹ́ẹ̀ náà la dá ọmọ. Wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa, àtúntẹ̀lé wọn lẹ́yìn. Ẹ gbọ́ ìbéèrè yẹ, ẹ jájọ máa dáhùn lọ́kàn ara wa. Ṣé ará Amẹ́ríkà sẹ́yìn, London, Canada, káàkiri ló ń dógun jà wá? Ṣé àwọn tó pariwo Nàìjíríà kì í ṣe ilé wa o, Nàìjíríà àgbékalẹ̀ fún ìparun ni, àwọn tó mọ̀ tán, the genesis of Nigeria, Tó sọ wípé àgbékalẹ̀ Nàìjíríà ikú ni fún ọmọ Yorùbá, ṣé àwọn ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? A bottle of Coke now, ₦450. Àánú ṣe mí o, àánú ara mi dẹ̀ ń ṣe mí, àánú ara mi ṣe mí, ó ṣe mí lọ́pọ̀lọpọ̀. Mi ì dẹ̀ ṣèlúyà, me and you are ṣèlúyà, àkànṣe olórí yàn ni olórí. Nígbà tí Yorùbá ní olórí gidi, nígbà yí àwọn Awólọ́wọ̀, wọn ò ro tara wọn, àwọn tó wà lẹ́yìn wọn náà rò bọ́tí. Lóde òní, kò sí ní tó kàn wọ́n. Tó bá jẹ́ pé ó kàn wọ́n ni, ṣe ló yẹ ká gbárùkù ti àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó pé this is time for the Yorùbá to leave Nigeria. International, wọ́n ń kọrúkọ Nigeria, wọ́n ń kọrúkọ country and the language, wọ́n kọ síwájú Nigeria pé Hausa language, so that they did not recognize the Yorubas, ọmọ bí tó ní bíbí ire, special made for God. Wọ́n recognize wa because Nigeria did not belong to us, torí pé Nigeria yìí ṣe lé wa. A dẹ̀ wíwíwíwí, àwọn kan wá jáde síta, wọ́n wá rá àwọn CYE ṣe Committee of Yorùbá Elders. Ilẹ̀ Yorùbá ó máa gbóná mọ́ gbogbo yín. Ẹ̀yin tí àwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajásin, Bọ́lá Ìgè, Bísí Ọ̀nàbànjọ, Alhaji Lateef Jákàndé, Abraham Adésọyà, bàbá Táíṣó láàrin, tó fi gbogbo ẹnájì wọn tó fi ṣiṣẹ́ fún yín kẹ́ ẹ lè rí ilé ayé gbé, pé àwọn tó bá ń bọ̀ lẹ́yìn yín káwọn náà má bàa jìyà. Ṣùgbọ́n tọwọ́ yín tẹ́ tó yẹ kó tẹ̀ tán, tẹ wá ń lùlù àìdùnkìá, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ sọ Yorùbá di aláìní. We are the giant of Africa, the Yorùbá, giant of the black race, the first television in Africa. No, it's not Nigeria, it belongs to the Yoruba. First stadium in Africa, it did not belong to Nigeria. We Yorubas, the best university, best hospital, name it. Kí Nàìjíríà tó dé, the Yorubas, àwọn bàbá wa ti kàwé, wọ́n ti gboyè chartered accountant, wọ́n ti di professor. Lójijì wọ́n kó wa mọ́ Nàìjíríà. Nàìjíríà dẹ̀ gbógun Yorùbá, ó gbógun yẹn lọ́wọ́ wa. Èyí tí wọ́n bá ti rí pé wọn ò lè gbà, wọ́n á parun. Ẹ wá ń pera yín ní elders of Yorùbá, ògùn ló máa pa gbogbo yín. Ẹ wá pera yín ní aṣíwájú ilẹ̀ Yorùbá. Ogún tí àwọn bàbá wa tó fi ń lẹ̀ kí irú àwa ìdébá kí inú wa máa dùn, ẹ̀dẹ̀ tá. Ẹ wá ń pera yín ní àgbààgbà Yorùbá. Iná Ọlọ́run ló máa jó gbogbo yín, iná Ọlọ́run. Ẹ̀yin akótilétà àgbààgbà àti wá ní opportunity, the orí of us láti bọ́kò nínú ìgbèkùn. Ẹ wá tó ń parọ́ fún wa wípé àwọn tó wà l'Amẹ́ríkà, àwọn tó wà ní London, àwọn tó wà ní Canada, tó wà ní Europe, tó wà ní Asia country, pé ká má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dógun jàlú ni o, wọ́n fẹ́ kó wa sínú ogun ni o. Bàbá àgbàyà kan tẹ̀ tún sọ pé ó ní kí n rántí Ojúkú o, bó ṣe kó àwọn ọmọ Ìgbò sínú ogun tóun àtìdílé ẹ̀ sá lọ. Bàbá, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre o. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti yẹ kójú wa ó là, táwa mọ̀ bóyá lóòótọ́ àwọn ará Amẹ́ríkà, ará London, ará Canada ní dógún jà wá, àbá àwọn tá a mú létí ń bí báyìí, tó ń fi ayé títí wa, tó fi ń tó ayé títí wọn ṣe, tó máa ń fa ayé títí wọn, tó fi ń ba ayé títí wa jẹ́. Ó ti yẹ kó yé yín. Ọmọ Yorùbá, ẹ dìde o. Ẹ̀yin náà lẹ sọ pé àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, ẹni tó bá dénú ẹ̀ àdódìdí. Ó ti wá yé yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lóòótọ́ òye yé yín. Ẹ fẹ́ nǹkan tó ń pè ní òmìnira.
Ẹ fẹ́ kó orílẹ̀-èdè wa dá dúró, ṣùgbọ́n lójijì lẹ bára yín nínú dry nation, pé kẹ́ máa rù, kẹ́ máa gbẹ. That is Dúpẹ́ Onítìrí nation. Àtẹ̀yìn àti wọ́n Nàìjíríà, ìkànnì yín o, torí inú òkùnkùn lẹ́wà. Ẹnikẹ́ni tó bá ṣe ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tó ń tẹ̀lé Àjàkáyé, ayé asán ló wá, inú òkùnkùn lẹ́wà. Ká tètè padà sójú ọ̀nà. Ojú gbogbo wa ti wá là níjà, ti wá rí wípé àwọn tó wà nílùú òyìnbó yẹn gẹ́gẹ́gẹ́ lólóore wa. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run ọba mi máa ma gbé dìde ní. Bàbá Akíntóyè, Ọlọ́run ọba mi máa ma yàn ní láti gbé Yorùbá kúrò nínú ìgbèkùn. Kẹ́yìn náà wàá rò lọ́kàn ara yín bí a ti pe Sunday Ìgbòho tó jẹ́ wa, tó fi gbogbo ọ̀rọ̀ tó ní, ilé tó ní, tó yọ̀ǹda rẹ̀. Mo sọ fún yín dáadáa, ilé méjì tí mo mọ̀ mọ́ olóyè ṣe Sunday Ìgbòho Òòṣà, we the Yorùbás, we turn it to headquarters. Kò sí kọ́kọ́rọ́ ilé yàrá kan tí àwa yìí ò lè ṣí. Kì í dẹ́ ṣe èmi nìkan, gbogbo wa ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ a ṣe pé Sunday Ìgbòho tó jẹ́ wa ní ho, kó náà wá wùwà bíi Gani Adams. Gani tá a pè tó lóun ò rí tọmọ Yorùbá rò, Gani tá a pè tó ní Fúlàní ò tí ì payín tó, Gani tá a pè tó ní ẹni àmọ̀rí ìbá àkú lọ̀rọ̀ títòun, Gani tá a pè tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ni, Gani tá a pè tó ní ẹ má pè mí sógun o, ẹ má pè mí sógun, mo sì kéré, ọmọ ọdún mélòó ni mí, Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń jẹ́ o, kí n lọ máa bọ Ọ̀ṣun, kí n lọ máa bọ Iyemọja, kí n lọ máa bọ Olókun, kí n lọ máa bọ Ògún, kí n dẹ̀ lọ máa sọ fáwọn ará ìlú òyìnbó pé a fẹ́ ṣe òòṣà báyìí, a fẹ́ ṣe festival báyìí, káwọn yẹn máa dáwó fún mi. Òun ààrẹ tó ń jẹ nìyẹn. Tí Sunday Ìgbòho bá wá wùwà bíi titi ẹ̀ náà tá a pè tí ò dá wa lóhùn, ipò wo ni Yorùbá ìbá wà lẹ́nìí? Àìpé Sunday Ìgbòho, ó dá wa lóhùn nígbà táwọn onímọ̀ máa record ọmọ Yorùbá tí Fúlàní ti pa àtẹlẹ́tẹ̀ kidnap, ó jẹ́ 29,000. Pé Sunday Ìgbòho yìí dá wa lóhùn nìyẹn o, àtàwọn warriors, àtàwọn ojúlówó ọmọ Yorùbá. Tí Sunday Ìgbòho náà bá wá ṣe bí Gani Adams tí ò bá wá dá wa lóhùn, kí la ìkórìtà wo là bá wà lẹ́nìí? Tó mú odidi Fúlàní sọ wípé tó ń bá ti gbóhùn Sunday Ìgbòho, tó ń bá gbórúkọ ìjìnìjìnì ààbò òun, ìkórìtà wo là bá wà lẹ́nìí? Kí Sunday Ìgbòho náà wá wùwà bí Gani Adams. Wọ́n dẹ̀ wá ń sọ fún yín pé Sunday Ìgbòho fẹ́ dógún lẹ́ni. Ẹni tó sọ pé ẹ má pa ìran mi mọ́, ẹ má pa ìran mi mọ́, ilẹ̀ tọ́lọ́run ọba mi dá ìran mi sí, ẹjẹ́ ń jèrè ẹ̀. Wọ́n wá sọ fún yín pé Sunday Ìgbòho àti bàbá Akíntóyè ń dógún lẹ́ni, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n wá sọ fún yín pé Sunday Ìgbòho ó ṣiṣẹ́ fáwọn ọ̀jẹ̀ lónìí, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Bí a ṣe pé Sunday Ìgbòho tó dá wa lóhùn, tóun náà bá wá wù ẹ̀wù àìdòǹkìá ẹni àmọ́rí ìbáàkú bíi ti Gani Adams, irú ìgbé ayé wo làbá máa gbé lénìí? Ẹ jẹ́ yára yín ní brain, kẹ́ ẹ ṣí etí inú yín. Ẹ jẹ́ yára yín ní brain, ká má wàá di adọ́run mòótọ́. Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún ìran Yorùbá. A gbé Nàìjíríà kalẹ̀ láti pa gbogbo ìran Yorùbá run ni. Àwọn kan jubilate, ah, wọ́n ti mú olórí Miyetti Allah. Mo ní gbà tó bá yá àwọn Fúlàní tán bá fòkùn mọ́ Jàgàbá lọ́rùn, kò sẹ́ni tó máa sọ fún. Ọmọ Yorùbá, ìbéèrè yẹn mo fẹ́ kí gbogbo wa dáhùn nínú ọkàn ara wa, ká dẹ̀ bira wa léèrè, ipa wo ni mo fẹ́ kó fún ìran Yorùbá láti kúrò nínú ìgbèkùn? Ká dẹ̀ wá wò ó, ṣé lóòótọ́ àwọn ọmọ Yorùbá tó wà lamẹ́ríkà, ní Canada, ní London, káàkiri gbogbo àgbáyé, ní Europe, ní Asia country, ṣé ọ̀tá náà jẹ́ fún àwa tá a wà lé àbó olóore wa? Ṣé lóòótọ́ lé àwọn ló fẹ́ dógun lẹ̀, àbí wọ́n fẹ́ gbà wá kó nínú ìgbèkùn tá a wà? Agbègbè ayé 0 0 half Èèyàn kan tẹ̀ sọ pé kí n má pè ní half mọ́, 00 quarters. Ṣé irú ìgbé ayé tó yẹ ká máa gbé nìyẹn? Ọgbà mẹkáníìkì ni mo wà yìí, mọ́tò mẹ́ta péré ló wà ń bẹ̀, ẹyọ kan náà ṣiṣẹ́ lórí ẹ̀. Tẹ́lẹ̀ tá a bá dé bíbà yìí, mọ́tò máa pọ̀ rẹpẹtẹ ń bẹ̀ ni. Mẹkáníìkì ń wà lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ tó ń sùn. Ẹni tí ò jẹun yó, bó ló ṣe máa rántí pé òun fẹ́ tún mọ́tò ṣe? Ìgbé ayé tá a bára wa nìyẹn o. Àfọwọ́fà ara wa dẹ̀ ni, most especially àwa tá a wà lé. Mo ti sọ nínú program kan pé àwa fún ara wa là ń dógun jara wa, torí ajá wa lẹ́ni lẹ́yìn tó yẹ ká pọ̀ bọ̀, akẹ̀yìn sí ajá, akẹ̀yìn sí ẹni tó yẹ máa ràn wá lọ́wọ́, akẹ̀yìn sí. Wọ́n wá sọ àwọn olóore wa, wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa. Àwọn tó wá ń lu ayé wa láti fi tó ayé títí wọn ṣe, tí wọ́n ń lu ayé títí wọn láti fi ba ayé títí wa jẹ́, àwọn làwa rí gẹ́gẹ́ bí olóore wa. Ọmọ Yorùbá, ẹ fi èyí kọ́gbọ́n. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ mímọ́ ni fún ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ọmọ Yorùbá. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí.